Sunday Igboho, Sunday Igboho, ìjọba Nàìjíríà ò tí ì gbẹ́sẹ̀ kúrò lórí òfin à ń wá tí wọ́n gbélé Sunday Igboho lórí látàyè Buhari. Gbogbo àsùnwọ̀n ilé ìfowópamọ́ Sunday Igboho, wọn ì gbẹ́sẹ̀ kúrò ńbẹ̀, wọ́n gbẹ́sẹ̀ lé. Àwa la sì ní bọ́wọ́ ni ọ̀bá tèkú dà, a gbọ́dọ̀ béèrè ikú tó pa bàbá wa. Ọwọ́ wa ti wá bá ìbọn, ìbọn, odidi ìbọn lọ́wọ́ wa bàbá ẹ̀, ènìyàn ń jẹ wáyé. Nífẹ̀ẹ́ ká gbọ́ fọ́ìsì eléyìí ṣẹlẹ̀ ní ìjẹta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Ee, ọmọ Yorùbá, Yorùbá.
Kí máa sọ.
Ẹ bá sọ.
Lánàá after 5 náà dá wa dúró.
After 5
Wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn, wọ́n pààyàn kan gan. Àwọn àwa méje náà kó wọnú gbọ́ àwọn Fúlàní. AK-47 ní gbogbo wọn gbé dání. Wọ́n gbé wa lọ, wọ́n gbé wa lọ núgbó núgbó. Wọ́n á mú wa débì kan, wọ́n á ní kí gbogbo wa jókòó ká dúró. Wọ́n á ń bèrè, èmi kẹ̀ rí pé wọ́n ń sọ Haúsá, mo wá bá wọn, mo wá sọ Haúsá sí wọn pé kó jọ, kó ṣàánú mi, kó ẹ̀bùn mi, kó má ṣe nǹkan kan bí mi. Wọ́n bá sọ fún mi pé kí n má worry, pé ṣé má là ní mi ni. Mo ní mi ṣe Haúsá. Wọ́n ní bó mo ti gba Haúsá. Mo ní mo gbé ní North. Wọ́n ní bò. Mo ní mo gbé ní Kebbi, ní Jẹ̀gà àti Sokoto. Mọ́ ẹ láwọn ọmọ Mẹ̀dúgùrí nìyẹn. Gbàtí àwa wọ́n á tún mú wa kúrò nùkún, àwa ń lọ, àwa ń lọ, àwa ń lọ. Òru ní gbogbo ìgbà tí mò ń sọ yẹn o. Àwa ń lọ, wọ́n á tún dá wa dúró. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní mú fóònù wa jáde pé ta ló ní fóònù eléyìí. Wọ́n á mú small phone, mo lé mi ni. Wọ́n á láwọn máa fi mí lẹ̀ pé ṣùgbọ́n ṣòwò wà lápò mi. Mo ní mo lówó lọ́wọ́. Mo gbówó yẹn jáde, 100,000 kan, 3,000 kan àti fóònù mi. Wọ́n yẹn gbà nìyẹn. Ẹnì kejì tọ́jọ́ fi wálẹ̀, yíbò ni, ìyẹn ń wá tírélà. Ìyẹn ní wọ́n yẹn mú un gbà iná ti gba 120 lọ́wọ́ òun. Àwọn méjèèjì yẹn, wọ́n yẹn ní káwa kọ́ sẹ́gbẹ́ báyìí. Àwọn márùn-ún yòókù, fóònù wọ́n bá yẹ ní fóònù lọ́wọ́ yàn, wọ́n yẹn ń dájọ́ ẹ̀. Wọ́n wá ń sọ fáwọn yẹn pé, You have 30 million?" Ìyẹn ní, "I don't have, but I will try." Wọ́n kọ́ àwọn yẹn sẹ́gbẹ̀ẹ́. Ó kọ́ tiẹ̀ kan náà lórí ọkọ̀ ní, You move, dey go, we release you." Bẹ́ẹ̀ ni àti ibo yẹn ṣe bọ́ sínú igbó yẹn nìyẹn. Bá a ṣe ń lọ sínú igbó ètò wa rọ́nà jáde síta. Nígbà tí máa jáde síta báyìí, mo wá ń trace ọ̀nà yẹn padà. Mo ṣàìrí àwọn èrò nísàlẹ̀ lọ́wọ́ àṣàwọn area commander àti DPO, gbogbo wọn kún bẹ́ẹ̀, wọ́n ti tó àwọn mọ́tò yẹn lọ. Mo yẹ ní èmi mo ní mọ́tò eléyìí o, àwọn kékeré àpà mo ṣe jáde nìyẹn o. Mo yẹ dá mi jókòó nìyẹn. Wọ́n á ní wa mọ́tò ní ká lọ station, wọ́n gba statement, wọ́n ṣe wà fún mi lẹ̀. Mo á ń gbọ́ mi èkó lọ tí mo fi lọ já ọjà yẹn.
Wọ́n ok, wọ́n release mọ́tò tẹ̀yìn fún Tí wọ́n pa anybody rẹ̀?
Ẹ. Wọ́n pààyàn.
Wọ́n ti pààyàn.
Ẹ sínú Lexus, èèyàn yẹn wà nú ẹ̀.
Yorùbá àbí Ìgbò?
Yíbò.
Lọ pa.
Ẹ.
Èèyàn mélòó wá kó wọ gbóǹsì?
Àwa méje náà kó wọgbó.
Wọ́n wá fẹ́ ẹ̀yin mélòó lẹ̀?
Àwa méjì.
Ẹ̀yin méjì náà filẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Tó àwọn èèyàn sì wà nínú gbóǹsì?
Wọ́n wà nú gbóńbẹ̀.
Ah.
Wọ́n ń bèrè ransom money lọ́wọ́ wọn.
Ìgbà tẹ́ ń ṣàlàyé lẹ́ǹkan, ẹgbẹ́ òkè bóyá sọ pé ẹ wọ́n ti fi gbogbo àwọn tó kù lẹ̀.
Àwa méjì náà fi sílẹ̀.
Kì í ṣe gbogbo yín náà fi lẹ̀.
Àwa méjì péré náà, àwa méje.
Tó àwọn méjì sí àwọn bíi márùn sì wà nínú
Wọ́n wà nú igbó yẹn.
Wàhálà wà gbà fún wa ní Ògùn State.
Ní plus step ní Ṣàgámù lọ́nà ní Ṣọ̀mbí ní after 5 ìrọ̀lẹ́.
Ìrọ̀lẹ́ àná.
Ìrọ̀lẹ́ àná, ìṣàlẹ̀ ìrọ̀lẹ́.
Àwọn tí area command ti gba statement lẹ́nu yìí.
Ẹ wọ́n gba statement lẹ́nu.
Wọ́n wá ní kẹ́yìn máa lọ.
Wọ́n ní kí n máa lọ.
Wọn àwọn ò wọnú igbó yẹn.
Ń bo wọ́n ta kété ni wọ́n á ń bèèrè lọ́wọ́ èèyàn kan pé wọ́n bá tẹ̀lé wọnú igbó yẹn, mo lè tẹ̀lé wọn bóyá jọ́ kejì. Wọ́n láwọn máa pa àwọn ọlọ́dẹ, àwọn ọlọ́dẹ ló máa wọlé.
Ibi tó ọ̀rọ̀ ti délẹ̀ ní.
Tọ́ òun lẹ ti gbọ́ yìí o. Ẹ̀yin Doubting Thomas ẹ̀bọ́ bí, ṣùgbọ́n o, ìwọ tó o sọ wípé àwọn agbénipa ò sí, ohun burúkú, ohun burúkú kò ní ṣubú lọ́ọ̀dẹ̀ wa o. Nǹkan ìbànújẹ́ kò ní kan ẹnìkọ̀ọ̀kan wa o, kò dẹ̀ ní kan tẹ̀bí tará wa. Mẹ́wàá ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ẹni tó kàn ló mọ̀. Àwa ń fàsìkò yìí, à ń fàsìkò yìí pé bàbá wa Ọ̀ọ̀nìrìṣà.
Ọba Ọọ̀ni of Ifẹ̀, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. À ń fàsìkò yìí pé ọ̀gá ọlọ́pàá Ẹgbẹ́tókun. À ń fàsìkò yìí àfihàn bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Jagaban Borgu, tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, wípé iṣẹ́ ń bẹ fún yín láti ṣe, iṣẹ́ ń bẹ fún yín. Iṣẹ́ yìí ò sì ṣe é dá nìkan ṣe, kì í ṣiṣẹ́ tọ́lọ́pàá nìkan lè ṣe níṣẹ́ tó wà nílẹ̀ yìí. A tiẹ̀ ń gbọ́ wípé lọ́nà ilẹ̀ Haúsá lọ́hùn-ún, a lot of things ló ń ṣẹlẹ̀ ńbẹ̀. Àwọn tó ń ti ilẹ̀ Yorùbá tí wọ́n fẹ́ lọ ẹran léyà lọ́hùn, à ń gbọ́ pé wọ́n ń dá wọn lọ́nà lójú ọ̀nà, wípé àwọn èèyàn ń dá wọn lọ́nà tí wọ́n ń gbowó lọ́wọ́ wọn. Àwọn nǹkan yìí ló ń jẹ́ kí ẹran wọn nílẹ̀ Yorùbá. Iléyá tá a fẹ́ ṣe yìí, àfàìmọ̀ kẹran má wọ́n, kó má wọ́n, kó má wọ́n, kó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ lọ́bẹ̀ wọn máa sílẹ̀. Ọlọ́run ọba ọlọ́jọ́ òní kò ní jẹ́ kọ́bẹ̀ wá sílẹ̀ lọ́jọ́ iléyá o. Owó táfìràn ẹran iléyá, Ọlọ́run ọba pèsè ẹ̀ fún orí kọ̀ọ̀kan tó nígbàgbọ́ láti pẹ̀ràn iléyá. Ṣùgbọ́n o, àwọn nǹkan yìí ó lè fa ìdíwọ́, ìdènà láti jẹ́ kí ẹran iléyá wọ́n nílẹ̀ Yorùbá, nítorí pé àwọn tá à ń wí yìí, wọ́n ti lọ sodo sójú ọ̀nà ilẹ̀ Haúsá, fáwọn tó bá fẹ́ ra ẹran tó ń tilẹ̀ Yorùbá bọ̀, tó ń lọ sílẹ̀ Haúsá, tó fẹ́ lọ rẹran, wọ́n ń dá wọn lọ́nà, wọ́n ń gbowó lọ́wọ́ wọn. Kí ni tá a fẹ́ ṣe séyìí? À ń rọ bàbá wa Bọ́lá Ahmed Tinubu wípé ẹ bá wa wá nǹkan ṣe sí ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá pàpérò, ẹ bá wa wá nǹkan ṣe sí ohun gbogbo wọn gógó. Iléyá ló tún ń bọ̀ yìí, ṣẹran léyà ò tún ní wọ́n pẹ̀lú gbogbo dánàdánà tá à ń gbọ́ lọ́tún lọ́sì nílẹ̀ Yorùbá? Kí ni tá a fẹ́ ṣe sí? Kí ni tá a fẹ́ ṣe sí? Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, à ń rọ̀ yín ni, à ń bẹ̀ yín ni, ẹ bá wa wá nǹkan ṣe sí. Ẹ mọ̀ wípé ọ̀ranyàn ni o, ètò ààbò nílẹ̀ Yorùbá ó pọn dandan. Mo sì ń rọ̀ yín, mò ń fàsìkò yín rọ̀ yín wípé ààbò tẹ́ ẹ fún àwọn àtọ̀húnrìnwá, tẹ́ ẹ fún wọn l'amnesty, kí ló dé? Kí ló dé tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu kò lè ṣíwọ́ amnesty yìí sí ọ̀dọ̀ bàbá wa Olóyè Sunday Ìgbòho? Kí bàbá wa bá wa ṣe amnesty fún Olóyè Sunday Ìgbòho, kó fi Sunday Ìgbòho sílẹ̀ láti wà nílùú ilẹ̀ Yorùbá ní Nàìjíríà. Iṣẹ́ wà fún àwọn akọni ilẹ̀ Yorùbá, iṣẹ́ wà fún wọn láti ṣe. Mi ò bá fàsìkò rọ bàbá wa Olóyè Bọ́lá Ahmed Tinubu, ẹ bá wa fi Olóyè Sunday Ìgbòho ṣà sílẹ̀ kó máa bọ̀ ní Nàìjíríà, nítorí pé ilẹ̀ Yorùbá, ètò ilẹ̀ Yorùbá ti mẹ́hẹ, ètò ààbò ilẹ̀ Yorùbá ó ti mẹ́hẹ. Àárọ̀ yín, à ń bẹ̀ yín, ẹ bá wa fi Olóyè Sunday Ìgbòho ṣà sílẹ̀, nítorí pé iṣẹ́ ń bẹ ńlé, iṣẹ́ ń bẹ nílẹ̀ Yorùbá fún Olóyè Sunday Ìgbòho ṣà láti ṣe. À ń rọ̀ bàbá wa Olóyè Bọ́lá Ahmed Tinubu ni o, à ń bẹ̀ yín wípé ètò ààbò ilẹ̀ Yorùbá ó ti mẹ́hẹ. Bàbá wa Onírìṣà, ẹ má wòran. Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ má wòran, ẹ má wòran. Ètò ààbò ilẹ̀ Yorùbá ti mẹ́hẹ. A bẹ̀ yín ni, ẹ bá wa mójútó ètò ààbò ilẹ̀ Yorùbá, nítorí wípé ó ń bọ̀, ó ń bọ̀ o, àwọn làádẹ́ẹ̀dẹ́ o. Àníri jù báyìí lọ. Bó bá tún ṣe ń lọ nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà, àmọ̀mọ̀ wá fún yín. Ó dàbọ̀, ó dìgbà kan náà, ire o.